A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ ìjẹta Goodluck Jonathan, Reno Omokri ti rọ ará ìlú kí wọ́n má mẹ́nu ba Deputy Inspector General of Police (DIG) Frank Mba lórí awuyewuye tí ó dìrọ̀ mọ́ sáà Inspector General of Police (IGP) Káyọ̀dé Ẹgbẹ́tókun. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X ní Omokri ti ṣàlàyé wípé lẹ́yìn ìwádìí ni òun rí wípé àyè Mba tẹ́ lọ́rùn gẹ́gẹ́ bí DIG, ó sì jẹ́ alátìlẹ́yìn fún Ẹgbẹ́tókun. Sáà Ẹgbẹ́tókun ni ó dá awuyewuye sílẹ̀ lórí bóyá kí ó fẹ̀yìntì lẹ́yìn tí ó pé 60 ọdún nínú oṣù kẹsàn-án ọdún 2024. Ṣùgbọ́n agbẹjọ́rò fún ìjọba àpapọ̀ àti mínísítà ẹ̀ka ìdájọ́, Ọmọọba Lateef Fagbemi ti ṣàlàyé wípé sáà Ẹgbẹ́tókun ṣì wà síbẹ̀ fún ọdún 4 bẹ̀rẹ̀ láti ìgbà tí wọ́n yàn án sípò ní ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2023. Láàárín awuyewuye yìí ni àwọn èrò orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ fi ẹ̀sùn kan Mba ará ẹkùn Gúúsù Ìlà-Oòrùn wípé òun ló ń tako sáà Ẹgbẹ́tókun nítorí ó fẹ́ gba ipò rẹ̀. Bẹ́ẹ̀ làwọn mìíràn ní bí wọ́n ṣe fi ọjọ́ kún sáà Ẹgbẹ́tókun jẹ́ ìgbésẹ̀ láti dínà mọ́ ará ilẹ̀ Ìgbò láti má di IGP. Mba tí ó gba ìgbéga nínú oṣù kẹfà ọdún 2023 ní ẹni tí ó ní ipò tí ó ga jùlọ ní ẹkùn Gúúsù. Omokri bu ẹnu àtẹ́ lu awuyewuye yìí bí ó ti ní èyí lè ba iṣẹ́ jẹ́ fún Mba. Omokri ní òun rí èyí gẹ́gẹ́ bí àṣírí láàárín iléeṣẹ́ ọlọ́pàá débi wípé kò sí ẹni tí kò mọ̀ wípé Mba ni ó súnmọ́ Ẹgbẹ́tókun jùlọ láàárín iléeṣẹ́ ọlọ́pàá. Omokri tẹnumọ́ wípé ìyànsípò IGP jẹ́ ojúṣe ààrẹ, kì í ṣe ohun tí àwọn kan lè tipasẹ̀ ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ yí padà. Ó wáá rọ gbogbo àwọn tí wọ́n pe ara wọn ní alátìlẹ́yìn Mba kí wọ́n dẹ́kun àti máa gbé ìròyìn òfegè kiri nítorí Mba gbájúmọ́ iṣẹ́ rẹ̀, kò nílò àhesọ tí ó lè ba iṣẹ́ jẹ́ fún un. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Lẹ́yìn fàákájàá tí ó bẹ́ sílẹ̀ ní ìlú Ẹ̀sà-Òkè, ìjọba ìbílẹ̀ Obòkun lórí ọ̀rọ̀ oyè jíjẹ, Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ti ṣe àbẹ̀wò sí ìlú tí fàákájàá yìí ti ń wáyé bí ó ti jẹ́jẹ̀ẹ́ láti gbé ìgbìmọ̀ dìde lórí ọ̀rọ̀ yìí. Ọjọ́ Ajé ni àwọn agbébọn ya wọ ìlú Ẹ̀sà-Òkè tí wọ́n yìnbọn lákọlákọ ṣe ọ̀pọ̀lọpọ̀ olùgbé léṣe. Nígbà tí ó ń sọ̀rọ̀ lẹ́yìn àbẹ̀wò sí ràbàràbà tí fàákájàá yìí dá sílẹ̀, ó ní Ọ̀wàmìràn ààfin Ẹ̀sà-Òkè ní ọjọ́ Ìṣẹ́gun àná níbi tí wọ́n ti fi ọwọ́ ba ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan àti ààfin ní Gómìnà Adeleke tẹnumọ́ pàtàkì àlàáfíà fún ìdàgbàsókè. Ó ní kò sí bí ènìyàn ṣe lè fi pẹ̀lẹ́kùtù fi ìbínú hàn tí yóò yọrí sí fàákájàá. Òun ti gbọ́ gbogbo ohun tí ó ń bí wọn nínú, òun sì ti ṣetán àti gbé ìgbìmọ̀ dìde láti ṣèwádìí kí wọ́n sì rí i wípé gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ nínú fàákájàá yìí ni wọ́n fi ojú winá òfin. Gómìnà ní wọ́n gbọdọ̀ kọ fàákájàá sílẹ̀, fi ààyè gba àlàáfíà nítorí kò sí ohun tí ó le tó ká máa para wa. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) tí Emeka Beke ń darí ti fi ẹ̀sùn kan Tony Okocha wípé ó ń gbìyànjú àti yọ gómìnà àná fún ìpínlẹ̀ Rivers Rotimi Amaechi kúrò lẹ́gbẹ́. Ọjọ́ Ajé ní Okocha ṣe àpèjúwe Amaechi ní olóṣèlú tí ó ti kùnà tí kò rí iṣẹ́ àkànṣe kankan mú wọ ìpínlẹ̀ Rivers nígbà sáà rẹ̀ gẹ́gẹ́ bí mínísítà. Ṣùgbọ́n agbẹnusọ ẹgbẹ́ Darlington Nwauju rọ àwọn tí ọ̀rọ̀ kàn ní APC kí wọ́n béèrè lọ́wọ́ Okocha ìdí tí ó fi fẹ́ ba tẹnìkan jẹ́ kí ó lè gbayì láàárín ẹgbẹ́. Nínú àtẹ̀jáde ní Nwauju ti ní èéṣe tí ó jẹ́ wípé orúkọ Amaechi nìkan ni ó wà lẹ́nu Tony Okocha àti ikọ̀ọ rẹ̀ tí wọ́n fi ń ṣe ìdúnàádúrà. Ó ní ìdí kan ṣoṣo tí Okocha fi ń ṣe èyí ni láti mú inú bí Amaechi tí ó jẹ́ gbòǹgbò ẹgbẹ́ kí ó lè bínú fi ẹgbẹ́ sílẹ̀ lẹ́gbẹ́ tó jìṣẹ́-jìyà kí ó tó gbérí ní ìpínlẹ̀ Rivers. Èyí ń wáyé bí igbákejì ààrẹ ilé ìgbìmọ̀ àná Ovie Omo-Agege ṣe kéde wípé láá àwọn kò ní gbà kí gómìnà ìpínlẹ̀ Delta Sheriff Oborevwori àti aṣíwájúu rẹ̀ Ifeanyi Okowa Darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Níbi ìpàdé pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn láàárín ẹgbẹ́ òṣèlú APC tí ó wáyé ní Gúúsù Ìkà ní Omo-Agege ti ní kí Oborevwori àti Okowa fìdí wọn mọ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP). Ó wá ṣe àfihàn wípé APC ṣetán àti kí Senator Ned Nwoko káàbọ̀ sáàárín wọn pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin, ìgbìmọ̀ ìjọba àpapọ̀ pẹ̀lú àwọn adarí PDP mìíràn. Ó ní gbogbo wọn làwọn máa kí káàbọ̀ yàtọ̀ sí Oborevwori àti Okowa. Ó ní nítorí ìṣèjọba Oborevwori ń fi ìyà jẹ àwọn ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Delta kan tí ó ṣe wípé wọn ò gbọdọ̀ sọ̀rọ̀ kí kélé má baà gbé wọn. Gbogbo àwọn wọ̀nyí ni àwọn ń retí yàtọ̀ sí Sheriff àti Okowa. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu ni wọ́n ń retí kí ó gbéra kúrò ní ìlú Àbújá lónìí Ọjọ́rú lọ Paris ní ilẹ̀ Faransé fún àbẹ̀wò. Ní Faransé ni yóò ti ní ìpàdé pẹ̀lú akẹgbẹ́ rẹ̀ Ààrẹ Emmanuel Macron. Ìrìnàjò yìí ni ó ń ṣíwájú ìrìnàjò mìíràn lọ Addis Ababa ní Ethiopia. Ní Addis Ababa ni Ààrẹ Tinubu yóò ti darapọ̀ mọ́ àwọn adarí yòókù láfíríkà fún ìpàdé 46th Ordinary Session of the Executive Council àti 38th Ordinary Session of the Assembly of the AU tí yóò bẹ̀rẹ̀ láti ọjọ́ 12 títí di ọjọ́ 16 oṣù kejì ọdún 2025. Nínú àtẹ̀jáde tí amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà fi léde ni wọ́n ti ṣàlàyé wípé ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tó ń bọ̀ ni ààrẹ yóò balẹ̀ sí Addis Ababa fún ìpàdé African Union. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lónìí. Ó lé ní 900 900 ènìyàn tí ó di olóògbé láti ọ̀sẹ̀ 2 sẹ́yìn láàárín ìjà tó gbóná girigiri tó ń lọ lọ́wọ́ láàárín M23 rebels àti ológun ìjọba Goma, ìlú tí ó wà ní gúúsù Democratic Republic of Congo. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí wọ́n yọ̀ǹda lálẹ́ ọjọ́ Ajé fún àjọ WHO, ènìyàn tí ó tó 2,880 ni wọ́n fi ara pa tí wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́ káàkiri ilé-ìwòsàn ní Goma bẹ̀rẹ̀ láti ọjọ́ 26 oṣù kìíní. Ọ̀sẹ̀ tí ó kọjá ní ẹgbẹ́ M23 tí wọ́n dìhámọ́ra ogun pẹ̀lú àtìlẹ́yìn ikọ̀ ológun Rwanda gba ìṣàkóso pápákọ̀ òfuurufú Goma bí àwọn ológun wọn ṣe ń fìjà pẹ́ẹ́ta láàárín ìlú tí ó ń mú ẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn fi ilé wọn sílẹ̀ na pápá bora. Àwọn ológun rebel wọ̀nyí tún ń kóná ogun ní ẹkùn gúúsù DR Congo bí wọ́n ti ń gba ìṣàkóso Goma pẹ̀lú ìṣẹ̀dálẹ̀ checkpoint láti dènà ọ̀pọ̀lọpọ̀ ènìyàn láti má ríbi kọjá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.